Ẹ̀yin tèmi, ọ̀dọ̀ọdún bí àjíbí o. Èmi náà ni o, Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Ẹ bá mi subscribe sí channel mi o. Ẹ bá mi subscribe sí channel mi. Ṣé ti gbọ́? I love you. Ẹ bá mi subscribe sí channel mi. Ẹ ṣé o. Ọ̀rọ̀ lórí pásítọ̀ yìí. Mi lè dárẹ́rìn.
Remove the shoe.
Imagine, remove the shoe.
Remove the shoe.
Okay.
Wrong, one shoe.
Wow. Àwọn ogun ọ̀hún ti fi passport sínú passport tó yẹ kó gbà. Bóyá àwọn ogun ọ̀run wọ́n ti fi passport.
Remove the shoe. Remove the shoe. Shoe no wrong, but one shoe no wrong. Take your passport. Take your passport. Take your passport.
Our mumu no do. Our mumu for Africa no do. Imagine, ó ṣe miracle nìyẹn lójú ara ẹ o. Bàtà tó wọ̀ láti inú ilé ẹ, tó nù, tó ṣe dáradára, tó wọ̀ sẹ́sẹ̀ ara ẹ, tó wá dénú church. What audacity! Ó wá ń pe, ó ń pe àmọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Tó wá ní kí ẹni yẹn kó yọ passport yẹn nítorí pé passport ọkùnrin yẹn ó ti wà nínú bàtà ẹ, ó ti fún un. Ṣé tí o bá fẹ́ ṣe passport, àfi passport Africa náà, passport Africa ló lè yọ jáde nínú bàtà ẹ. Ah, tí o bá fẹ́ ṣe passport níbi tílẹ̀ mọ́ délé ni, tí o bá ní passport, Nigerian passport tí mo ń gbé kiri báyìí tó wà lọ́wọ́ mi, tí má fẹ́ ṣe nílùú tí mò ń gbé yìí, torí wọn ò ní embassy Nàìjíríà níbi tí mo wà, mo gbúdọ̀ lọ sí Sweden láti lọ gba passport Nàìjíríà, láti lọ gba passport. Ẹ wo ìlàkọjá tí màá là kọjá. Bóyá màá wọ ọkọ̀ ojú òfurufú ni tàbí ètò ń rìn lórí omi, ship. Tí máa wọ ship bíi 10 hours ló máa fi gbé mi dé Sweden. Tí máa wọ ọkọ̀ ojú òfurufú láàrin bíi wákàtí bíi 2 sí 3, màá ti débẹ̀. Ṣé ẹ ti rí àwọn ìlàkọjá tí màá là kọjá lórí pé mo fẹ́ gba passport ìlú mi? Nìyẹn o. Kò ń ṣe pé màá kọ̀ sùn tí passport yẹn máa dédé dé bá mi ní orí ibi tí mo sùn sí. Kí ló ń ṣe yín ná? O yọ passport nínú bàtà tó ń wọ̀. Ojú ò kí ń tì wọ́n ni. Are you not ashamed? Ṣé ojú ò kí ń tì yín ẹ̀yin pastors wọ̀nyí? Ẹ máa ṣe àwọn nǹkan tó jẹ́ pé ọmọ kékeré gan, ọmọ kékeré, ọmọ kékeré kò gbúdọ̀ ṣe irú ẹ̀. Ó mú passport ẹ̀ jáde nínú bàtà tó wọ̀. Ah, ah. Passport ìlú nìyẹn o. Àpẹẹrẹ pé o jẹ́ ọmọ ìlú yẹn nìyẹn. Kò yẹ kó tiẹ̀ dé rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ bàtà rẹ rárá. Inú àpamọ́wọ́ ló gbúdọ̀ fi máa ní passport ẹ gbúdọ̀ máa wà lóòrèkóòrè nítorí pé o ìdánilójú pé o jẹ́ ọmọ ìlú yẹn nìyẹn. Kì í ṣe nǹkan tó gbúdọ̀ máa fi ṣeré, máa fi ṣeré tó ó wà sọ di dummy. Ẹ wò ó, ìlàkọjá tí màá là kọjá lórí pé mo fẹ́ gba passport ìlú mi ni mo sọ yẹn. Tó bá dẹ̀ yẹ pé mo bá wà ní Nàìjíríà náà tí màá fẹ́ ṣe passport mi láti Nàìjíríà náà, mo mọ ibi tí immigration office wà tí màá lọ. Ọ̀tọ̀ lọ́jọ́ tó wà lọ tòtòtòtò tí ò ní kàn ẹ́. Tó bá fill gbogbo everything lórí online tán, ó sì máa lọ síbẹ̀ fún capturing. You, àbí, ó lè, bó, àfi Áfríkà náà. Tó bá ṣe gbogbo ẹ̀ rètérètè lórí tó ṣe ní online, lórí ẹ̀rọ ayélujára tó ṣe gbogbo ẹ̀, màá ti ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe yẹn lórí, màá ti ṣe gbogbo ẹ̀ lórí internet. But I have to be there for capturing kó tó di pé màá lè gba passport Naija. Ó wá ń sọ, ọ̀dẹ̀ lẹ máa ń pe gbogbo àwọn, ṣé ọ̀dẹ̀ lẹ pe gbogbo àwọn èèyàn ni? Ọ̀dẹ̀ bíi tiyín lẹ pe gbogbo àwọn èèyàn. Ẹ wo àwọn ará ìjọ náà bọ́n ṣe ń rẹ́rìn-ín. Inú wọn dùn, pásítọ̀ wọn ṣe miracle nìyẹn o.
Pásítọ̀ wọn ṣe miracle nìyẹn. Ṣé mumu yín ò tíì tó ni? Pásítọ̀ yín ṣe miracle nìyẹn lójú ara yín. Ẹ̀yin lẹ máa gba owó ìdá ọ̀sán, ìdá òru, ìdá alẹ́, ìdá àárọ̀ kùtùkùtù, ìyálẹ̀ta, owó ìdàgbàsókè, owó ìdákọ̀mu, owó tẹ máa fi gorí ìyàwó yín, owó tẹ máa fi rán ọmọ yín ní school. Gbogbo ẹ̀ lẹ ti ṣe ní, wọ́n ti ṣe envelope wọn yẹn ní pélébé pélébé. Àwọn envelopes wọ́n ti ṣe ní pélébé pélébé. Owó ìdá mẹ́wàá, owó ìdá mẹ́sàn-án, ìdá márùn-ún, gbogbo ẹ̀ ni wọ́n ti pín fáwọn ará ìjọ. Wọn ò fẹ́ mọ bí tó ti fẹ́ mú owó yẹn wá. Àwọn arúgbó gan tó yẹ kí wọ́n yà sọ́tọ̀, wọn yà sọ́tọ̀, wọn máa gba owó lọ́wọ́ àwọn arúgbó. Àwọn arúgbó tó jẹ́ wípé nípa àwọn ọmọ wọn ni wọ́n fi ń jẹun, wọ́n á ti ní kí wọ́n pàpà mú owó wá. Ẹlòmíì pension ẹ̀, wọ́n ti máa já tán gan kó tó di pé wọ́n gbà. Wọ́n á gbowó, wọ́n á gbowó ìṣọ́ òru, ìṣọ́ gbá, wọ́n á gbà. Tó bá wá ń gba owó developmental fee, ẹ̀yin wá bi mí wípé ìjẹ́ àwọn tó dáwó yẹn gangan, ìjẹ́ àwọn ọmọ wọn ní àǹfààní láti jẹ àǹfààní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ? Irọ́ o. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ. Gbogbo owó yẹn wọ́n máa kó lọ sí òkè, wọ́n á ní wọ́n kó lọ sókè. Your mumu no do. Èèyàn lè, tó bá lọ sí church, kì í ṣe ìfi agbára mú. O lè dá owó. Ṣùgbọ́n àwọn owó ilé kì í ṣe owó wípé ní o ò tó bẹ́ẹ̀ kó má dá, nítorí pé wọ́n máa máa wèlé rẹ ni. Wọ́n á máa wèlé, wọ́n ti ní gbogbo àkọsílẹ̀, wọ́n ti ní bí ìgbà tí wọ́n bá gbé bí àkáǹtì kìíní ní ibi tó ní ledger book. Gbogbo orúkọ àwọn tí ò tí sanwó wà ńbẹ̀. Tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ kọ́ bí school, secondary school ni tàbí primary school tàbí university, ẹ ní rí àwọn ọmọ àwọn ará ìjọ wọn kankan bẹ́ẹ̀. Àfi àwọn tó jẹ́ wípé ní wọ́n rí jájẹ gidi, wọ́n rí jájẹ. Àbí níbo nígbà tí church bá ń gba bí ₦2 million fún owó per semester, níbo ni kí àwọn tó ń ṣiṣẹ́ oṣù, níbo ni kí wọ́n ti rí owó san? Wọ́n á dẹ̀ gba owó yẹn, ₦2 million yẹn. Nítorí bẹ́ẹ̀, àwọn ẹni ẹlẹ́ni wọn wulẹ̀ tí ẹ̀ ní jàǹpátá, wọ́n yà fọmọ wọn síbi tágbára wọn bá ká. Ṣùgbọ́n ẹ̀ ń gba owó bẹ́ẹ̀ ṣe, ẹ mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ló máa ń di odò ńlá. Bẹ́yìn ṣe ń gbà yẹn, ìjọ 5,000, ìjọ 2,000, ó ní ipa tó pọ̀ nítorí pé ẹ wá dúró àwọn tẹ́ ń gba owó yẹn lọ́wọ́ wọn nínú ìjọ. Àwọn míì, owó yẹn máa pa wọn láyà débi pé tí wọ́n bá ti ń ta ọjà báyìí, wọ́n ti yọ, àwọn ọmọ wọn ò dẹ̀ lè ní àǹfààní láti lọ sí irú ilé ìwé bẹ́ẹ̀. Ṣé ẹ kì í jókòó kẹ́ ẹ rò wò pé nǹkan tí ṣé ó dẹ̀ dára bẹ́ẹ̀? Àwọn 419 gan, àwọn 419, wọ́n kódà wọ́n yájú lẹ́gbẹ̀ẹ́ yín pastors wọ̀nyí ni. Wọ́n yájú lẹ́gbẹ̀ẹ́ yín ni. Wọ́n yájú lẹ́gbẹ̀ẹ́ yín ni ẹ̀yin pastors wọ̀nyí. Ó wá yọ passport, ó yọ passport, dídìrín ló pé gbogbo èèyàn ni ó yọ pa àwọn ẹjọ ẹ wo báwọn ìwọ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ẹ wo bí wọ́n ṣe ń rẹ́rìn-ín, they were happy like ó yọ passport. Ṣé ẹsẹ̀ yẹn ibẹ̀ ní immigration office wà? Ẹsẹ̀ yẹn ibẹ̀ ló ti ṣe capturing, àbí àwọn ẹ̀mí mímọ́ ló ṣe fún ẹ, àbí kò yé mi o. Ah. Ah, ah. Kódà, kódà ó ní agbára. Ẹ jẹ́ lọ wáṣẹ́ ṣe, ẹ jẹ́ wá iṣẹ́ kún iṣẹ́ apá yín, ẹ wá iṣẹ́ ṣe. Ọ̀lẹ ló ń dà wọ́n láàmú, gbogbo àwọn African pastors wọ̀nyẹn. Ọ̀lẹ burúkú, ọ̀lẹ níyìn, ọ̀lẹ àfàjò. Ẹ ti mọ̀ wípé ní wọ́n ní ajínasẹ̀yìn, ohun tó ń jẹun ajígbọ́n ni ni. Ọ̀lẹ àfàjò níyìn. Ẹ wà máa ṣé miracle ni, ṣé miracle ló ṣe yẹn lójú ara ẹ, miracle ló ṣe yẹn. Àwọn ọmọ ìjọ náà rẹ́rìn-ín, inú wọn ń dùn. Ah, alákìísà yín jó lóru, tó bá pẹ̀lẹ́ àmọ́ lọ́la. Ẹ jẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀ yín bá sọ̀rọ̀ wọ̀nyí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ibi, ẹ ti wá sọ ọ́ di bíi pé ọ̀nà tó tọ́ lẹ̀ ń rìn, ọ̀nà tó tọ́ lẹ̀ ń rìn. Ìgbà tí Jésù tó fi àkàrà àti ẹja wẹ́wẹ́ méjì, búrẹ́dì àti ẹja tó fi bọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn. Tó bá jẹ́ ẹ̀yin pastors wọ̀nyí ni, tẹ́yin bá mú ìyàwó yín àtàwọn ọmọ yín lẹ máa pín fún, ẹ ní rántí àwọn tó ń tẹ̀lé yín. Ṣèbí òun náà lẹ ń ṣe tá à ń rí.
Ẹ gba gbogbo owó lọ́wọ́ wọn, wọn ò ní àǹfààní. Gbogbo owó wọn, ẹ̀yin á lọ fi túnra yín ṣe nílùú òyìnbó. Tí àìsàn tó la ẹ̀mí lọ tó bá wá mú àwọn ará ìjọ yín, ẹ wà ní kán máa gbàdúrà fún miracle. Tí orí bá ń fọ́ yín, tínú bá ń run yín, ẹ̀yin á sá lọ sílùú òyìnbó, ẹ lọ tọ́jú ara yín. Tí àwọn ọmọ ìjọ yín tó bá ní àwọn chronic, ẹ wà máa ní diseases tán ní, tẹ́yin náà ti mọ̀ pé ah, ẹ wà máa ní kán gbàdúrà, kán gba omi. Ah ah. Ẹ̀yin náà ẹ yẹ̀ wò, ẹ wò, ẹ wò, ẹ dàrò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó tọ̀nà? Torí bá ń fọ́ yín, ẹ sá lọ, ó ti di wẹ́lu, ẹ ti sá lọ, ẹ ti lọ tọ́jú orí fífọ́. Tí àwọn ọmọ ìjọ yín tí wọ́n bá ní àìsàn pọ́nbélé gidi gan, ẹnìkan máa gbàdúrà, ẹ wàá gbàdúrà sí, ẹ sọ pé ẹ ti gbàdúrà sínú omi, ẹnìkan bẹ̀rẹ̀ sí ní mu, ẹnìkan bẹ̀rẹ̀ sí ní mu. Ah. Kò sí lọ́wọ́ yín o, kò sí lọ́wọ́ yín. Ìlú ló fààyè ẹ̀ sílẹ̀ fún yín, kò sí lọ́wọ́ yín rárá. Àwọn tó gbẹ́sìn wá gan, àwọn tó gbẹ́sìn wá, wọn ò ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ mú ní kúkúkúkúkúkú. Bẹ́ẹ̀ ọwọ́ yín láti bá gbogbo àwọn ìwà bàjẹ́, ìwà tí ò tẹ̀ yẹ kéèyàn tiẹ̀ fetí gbọ́ rárá, ọwọ́ yín ló kún sí. Ọwọ́ yín ló kún sí. Ẹ ro ore o. Ṣé tọ́lọ́run bá, tí Jésù bá dé, Jésù tẹ̀ ń ké pè, tó bá dé gan lénìí, ṣé ẹ rò pé ẹ máa jẹ́ ìtẹ́wọ́gbà? Just think over it. Ṣé tí Jésù bá dé lénìí, ṣé ẹ máa jẹ́ ìtẹ́wọ́gbà? Ẹ sọ àwọn ẹni ẹlẹ́ni, ẹ sọ wọ́n di kòkó ọbẹ̀. Ẹ ń fi búrẹ́dì títí yẹn fi ń kún wọn lómi ọbẹ̀ jẹ. Tí nǹkan bá ṣe wọ́n, ẹnìkan máa gbàdúrà. Tí olè bá kó ṣọ́ọ̀bù ọmọ ìjọ, mo rò pé nǹkan tó ń pè ní ìjọ ni wípé ibi tá a ti gbọ́ra wáyé, tá a ti ń sọ èdè kan, tá a ń sọ ọ̀rọ̀ kan, tá a jẹ́ ọ̀kan, tá a ṣera wa lọ́kan nínú nǹkan kí nǹkan tí ẹ bá gbàgbọ́. Tí nǹkan tó bá ṣẹlẹ̀ sí ọmọ irú ìjọ bẹ́ẹ̀, ìjọ ló yẹ kó kọ́kọ́ dìde láti ṣèrànlọ́wọ́, láti ṣèrànlọ́wọ́. Ẹ ní ṣé wọ́n máa ṣe ni pé wọn ò gbọ́. Nǹkan kan ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi kan náà láìpẹ́ tí tó mo ti sọ tẹ́lẹ̀ náà, tó jẹ́ pé ní olè kó gbogbo ṣọ́ọ̀bù ẹ̀. Ìjọ tí wọ́n wá tó ń tú ọ̀fọ̀ yẹn fún lórí fóònù, inú ìjọ ló wà. Kì í ṣe pé wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ni. ₦5,000 ni wọ́n sọ pé kó gbà. ₦5,000 wọ́n sọ pé kó gbà. Ẹni tó ti wà nínú ìjọ yẹn á ti lé ní ọdún 10. Ṣé owó tó ti máa dá sínú gbá ọrẹ, ṣé kò ti ní ju 5,000 tí ẹ fẹ́ fún lọ? Wọ́n fún àfi tó máa fún lọ́la. Ṣé ìjọ nìyẹn? Báwo lẹ ṣe wicked bẹ́ẹ̀? Báwo ló bá ọmọlàkejì yín kó máa jẹ̀rora, kó wà nínú ìṣẹ́, kó wà nínú ìyà? Ẹ̀yin gan lẹ́ni àkọ́kọ́ tó yẹ kẹ́ kọ́kọ́ máa mú wọn dìde, nítorí pé ní òṣùwọ̀n yín ni wọ́n ń san, ni wọ́n gbogbo owó tí wọ́n ń pa, gbogbo owó ọjà, owó okòwò, owó oṣù, ẹ̀yin ni wọ́n ń kó fún. Ẹ̀yin gan ló yẹ kẹ́ kọ́kọ́ dìde fún àwọn tí ebi ń pa, fún àwọn tí ara wọn ò yá, fún àwọn tí ìyà ń jẹ, fún àwọn tí jàǹbá bá dé bá. Ẹ̀yin gan ló yẹ kẹ́ kọ́kọ́ dìde. Ẹ̀yin tẹ́ jẹ́ pastor àtàwọn pastors Mrs àti prophetess, gbogbo ẹ̀yin aláàfáà, gbogbo ẹ̀yin àwọn sheik, imam, àwọn ẹ̀yin gan ló yẹ kẹ́ kọ́kọ́ máa dìde láti ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ ìjọ yín. Tẹ́ ẹ bá tẹ̀ ní lè ṣèrànlọ́wọ́ fún ẹlòmíì nítorí pé kò kì í ṣe ọmọ ìjọ yín, ṣùgbọ́n ẹ tí ẹ ṣe tìjọ yín, ṣé ẹ ṣe gan? Ẹ wà á máa pé ẹ ń ṣe miracle. Miracle wo lẹ ń ṣe? Miracle wo lẹ ń ṣe? Ẹ̀yin náà lẹ dẹ̀ mọ Ọlọ́run jù, ẹ̀yin lẹ mọ gbogbo èdè ẹ̀mí tí wọ́n sọ, ẹ̀yin gan lẹ mọ orúkọ tọ́lọ́run, ẹ̀yin lẹ mọ ibi tọ́lọ́run jókòó sí, ẹ̀yin lẹ mọ nǹkan tó ń jẹ, ẹ̀yin lẹ mọ̀ ọ́ jù. Abájọ náà tí ọ̀rọ̀ tí Bíbélì sọ níbì kan wípé ní tí o bá o ò lè sọ pé o fẹ́ràn mi tí mo jẹ́ Ọlọ́run tí ò rí mi rí, tí ò rí Ọlọ́run, ó ní ò rí òun rí náà, ò rí òun rí, ó ṣe wá máa ṣe sọ pé o fẹ́ràn èmi tí ò rí rí? Ẹni tó dẹ̀ tó rí lójoojúmọ́, ọmọlàkejì ẹ tó lè ṣèrànlọ́wọ́ fún un, tó wàá máa claim pé ẹ̀gbà inú á bẹ̀rẹ̀ the holier than thou. Ẹ rí wọn, gbà inú á bẹ̀rẹ̀ orin bíi pé ní Ọlọ́run gan inú wọn ló ń gbé. Ẹ kú tiyín.